Jàǹbátà fún jàǹbára, ìyá àta tó lọ fẹ́ bàbá àta, ọmọ oríta náà máa bí. Ṣẹ́rí oníjìbìtì pẹ̀lú oníwáyò, wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn, sọ pé kò sí gírí. Ọmọ ọ̀lẹ tó bá ń bo lè ṣọ̀rẹ́, ọ̀kákára ni tó wọlé òkòkòrò. Orin àwọn méjèèjì ò papọ̀, orin Paso àti orin Saheed Òṣùpá kò papọ̀, but Fuji music làwọn méjèèjì jọ ń kọ.
Kí ni ìyàtọ̀ orin wọn?
Ìyàtọ̀ orin wọn ni pé nígbà tí mo wà ní school, bọ̀bọ̀ kan wà ní iléèwé wa ńgbà yẹn, Wáídì lórúkọ ẹ̀. So àjọ wà ní class kan náà ni. Ìjọ kan òjò wá pa wọ class. Tó bẹ́ẹ̀ mi ṣe wá sọ́dọ̀ orin yẹn ní Wáídì dúdú, Wáídì pupa, òjò ló pa Wáídì ìdílé gbàǹjo búrẹ́dì mẹ́ta tọrọ. Ó lù mí o. Nígbà ó lù mí. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ bá láyé mi pé mo fẹ́ ṣiṣẹ́ yìí, obìnrin ni, Lọlá Ìdíjẹ Tóyìn Afọláyan. So àwọn ni mo lọ bá pé màmá o, mo dé o. Àtẹ̀jọ́ ń káàkiri, ń bá wọn gbé báàgì wọn. Wọ́n wá pè mí lọ́jọ́, wọn ní o ò lè act. Ṣọ́ra àwọn ọ̀rọ̀ tí máa ń gbọ́ lẹ́nu ẹ̀ bí ọ̀rọ̀ orí rédíò ni. Lọ wá èèyàn kan tó máa lọ bá. Mi ò lé ẹ o, ṣe máa wá sọ́dọ̀ mi o. Òun ló wá ṣokùnfà mi dọ́dọ̀ Abbey Fagbọ̀rọ̀. Ee mo gbére mi dóde o, Péjú wá producer o, the music maker o, tí n bá wá ń ṣeré mi, everybody bá mi mú jó mi ẹjọ́. Ní 2012 mi sọ̀rọ̀ lórí rédíò. 2013.
2012.
2013, 2014 mi sọ̀rọ̀ lórí rédíò. Òun ló bí ètò Z tí mò ń ṣe lénìí. Yeah, òun ló bí, because àwọn èèyàn lè má gbọ́rọ̀ yẹn lẹ́nu mi rí.
Kún fàyà kún.
Àṣẹ Ọlọ́run ọba.
Kún
kún fàyà kún. Àṣẹ Ọlọ́run ọba. Tó bá ti fi sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run ọba ti dé nìyẹn. Àṣẹ Ọlọ́run ọba, ẹnikẹ́ni ò lè yí padà. Kún kún fàyà kún. Àṣẹ Ọlọ́run ọba.
Ibùsọ̀ rere ní kí n fẹ́ rò mí sí. Ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí. Gbogbo ogun tí ó bẹ̀rẹ̀ ní sórí mi kó má padà wá borí mi. Ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí. Gbàrà tọ́lọ́run dáyé.
Gbàrà tọ́lọ́run dáyé. Wọ́n ló láwọn èèyàn kan tọ́lọ́run bá kágbára léyìí Bóyá rọ́ ni bòótọ́ ni, èmi gangan ohun ìdáyé.
lé lọ́wọ́.
Ohun tí mo mọ̀ gbangba tó dé mi lójú. Àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá làdáyé ṣe, àdáyébá làdáyé rí. Kámárì àti kárí níṣojú Ọlọ́run o. Ló ṣe máa Ló dẹ̀ ṣe máa Ọlọ́run ò dá dáwà dáṣòro,
ṣẹlẹ̀ o. wá sópin. àwa gangan là ń gbógun tira wa. Máa ṣoríire
nínú ẹbí wa náà,
máa ṣoríire nínú ẹbí wa.
Ẹ máa ṣoríire máa ṣoríire.
nínú ẹbí wa mi ò.
Oríire tán ò ṣe rí,
orí mi ló ti máa bẹ̀rẹ̀.
Máa ṣoríire. Bọ́n jẹ́ pírẹ́sídẹ̀ǹtì rí,
orí mi ló ti máa bẹ̀rẹ̀ sẹ́ o.
máa ṣoríire nínú ẹbí wa.
Ìrìn àjò
Ìrìn àjò ẹ̀dá oníkọ̀sẹ̀ bí
aláìrèbí kan màmá ní.
Bí ìrìn àjò ẹ̀dá oníkọ̀sẹ̀
bí aláìrèbí kan màmá ní. Ẹni jáde láti ilé olórogún tó jagun ilé olórogún tó ṣẹ́gun. Kákì káyìn o, torí pé akọ iṣẹ́ gidi ló ń ṣe. Aláǹgbá tó gúngi ewé dùn tó fi bọ́ lórí igi ìrókò. Iná kò lè gòkè odò, olówe gangan lọ̀rọ̀ mi lè yé.
láwo
Tọ́ bá sọ pé ilé olórogún ogun ni, àwọn èèyàn lásọ̀ọ́dógún.
Oníyàwó kan ṣoṣo
ráyé wá, oní méjì ń palẹ̀ mọ́ láti rọ̀rùn, oní mẹ́ta sàn ká pàdé lórí ìta, oní mẹ́rin fara wọn lọ́wọ́ kiri, oní márùn rọ̀kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Nílé bá dandan ọ̀dẹ̀ẹ̀dẹ̀ àtò
tọ́dẹ̀dẹ̀ bá tòrò orílẹ̀-èdè àdá. Tó bá sọ pé ilé olórogún ogun ni, àwọn èèyàn Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ béèrè nìyẹn.
lásọ̀ọ́dógún.
Kò sígbà tí mò ń gbọ́ orin yẹn, mo máa ń ronú lórí ọ̀nà àgbékalẹ̀ tẹ́ ń gbàgbọ́ orin yẹn kalẹ̀. Ṣé ilé olórogún lẹ ti wá?
Bẹ́ẹ̀ni.
Ìrírí yín pẹ̀lú nǹkan tó forin yẹn wà bí?
Ẹ ní background ibi tèmi ti jáde, àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n fẹ́ yàwó tó pọ̀.
Lẹ fi ní ẹni tó bá ṣàṣeyọrí ní kókí rẹ̀.
Bẹ́ẹ̀ni. Yeah, káàkì káàkì.
Ẹ bá dárúkọ yín fáwọn èèyàn náà.
Torí Yeah, orúkọ mi ni Olúgbèmí Kẹ́hìndé, gbogbo èèyàn ń pè ní Ìbejìwá producer Olúọmọ Torin.
Olúọmọ Tọrọ Torin.
Torin.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gangan?
Ìmísí orin ti wà látìgbà tí mo ti wà ní secondary school.
Ìmísí orin láti dolórin àbí producer?
Láti di olórin bí mo ti ń kọrin. Ó ti wà nígbà tí mo ti wà ní secondary school, nígbà tí mo ti wà ní form one ní Adérẹlé High School, ìyẹn ní Ifọ̀, láti máa ń kọrin cultural and debating society.
Ìṣọ́mọ Ifọ̀ ní ni?
Ọmọ Abẹ́òkúta ni, but Ifọ̀ ni mo ti ṣe kékeré. Ifọ̀ náà bí mi sí, Ifọ̀ ni mo dàgbà sí. So ìmísí orin yẹn ti wà látìgbà yẹn tá a ti ń kọrin cultural káàkiri lọ sí school, inter house sports meeting nígbà yẹn láti máa ń kọrin. So ẹ̀bùn orin ti wà. Ẹ̀mí tí ìjẹ́ Béjì wá ń gbà yẹn, Olúgbèmí Kẹ́hìndé làwọn èèyàn mọ̀ mí sí.
Ìbejì ní?
Mi kì í ṣèbejì, family name wa ni Kẹ́hìndé. Bàbá mi náà Kẹ́hìndé ni, bàbá bàbá mi Kẹ́hìndé ni, so màmá mi náà Kẹ́hìndé ni.
Ah, ó parí.
So ìgbà tá a bá lọ kọrin káàkiri iléèwé ńgbà yẹn, parí pé school wa máa ń gba cup ní Adérẹlé High School. So mo pẹ̀lú àwọn tó ìpàjọ máa ń ṣògbà àwọn agbátẹrù orin ńgbà yẹn. So tá a bá dẹ̀ lọ, mo rí pé tí n bá ń kọrin, àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi máa sọ pé orin ló sì máa kọ. Ṣùgbọ́n gbà yẹn, a máa ń rí i pé tá a bá fẹ́ kọrin náà, a gbọ́dọ̀ gbájúmọ́ ìwé tá a fẹ́ kà ńgbà yẹn náà, torí pé ńgbà yẹn wọn ò fi bẹ́ẹ̀ rí i pé o fẹ́ kọrin gbà yẹn gẹ́gẹ́ bí ẹni pé ó ṣe máa jórin nìkan ló máa kọ. Kí ló dé tó jẹ́ pé o ò sì kọ́kọ́ kàwé yẹn náà kó tó di pé o máa bẹ̀rẹ̀ sí ní kọrin? So láti ilé ìwé ni ẹ̀bùn orin ti wà. So a dẹ̀ ń falẹ̀ mọ́. So mo dẹ̀ ń lọ, but mi ò ever rò pé mo máa fi ṣiṣẹ́ ṣe nígbà yẹn. Àwa kàn ń kọ́ for fun ni pé káṣá kan máa kọrin, káwọn èèyàn máa gbọ́ wa. So nǹkan tá à ń ṣe ńgbà yẹn ni. So láti 80s ni ẹ̀bùn orin yẹn ti wà, tó ti wà lára, tó ti wà nínú ẹ̀jẹ̀. Ni pé nígbà tí mo wà ní school, bọ̀bọ́ kan wà ní ilé ìwé wa ńgbà yẹn, Wáídì lórúkọ ẹ̀. So àjọ wà ní class kan náà ni, àní wà ní form two. Ọ̀sẹ̀ mi fi wọ́n lẹ̀ ìgbà tẹ́mi wà ní Adẹ́rìnlé Primary School, mo fi wọ́n lẹ̀, mo lọ sí Òwu Community Comprehensive High School ní Ẹlẹ́rìí Àdó. So mo wá padà wá bá wọn ní Adẹ́rìnlé High School. Mo join wọn ní form two yẹn ní 1982. So Wáídì yẹn, ìjọ kan òjò wá pa wọ class. So bẹ́ẹ̀ mi ṣe wá sọ́dọ̀rin yẹn ní Wáídì dúdú, Wáídì pupa, òjò ló pa Wáídì ìdílé, gbàǹjo búrẹ́dì mẹ́ta tọrọ. Ó lù mí o. Nígbà ó lù mí.
Báwo lè compose ní Wáídì yẹn? Wáídì dúdú.
Wáídì pupa, òjò ló pa Wáídì ìdílé, gbàǹjo búrẹ́dì mẹ́ta tọrọ. So gbogbo class wa gbà. Tó wá òjò ló pa Wáídì dé, wá ní ṣe orí nǹkan tó dálẹ̀. So òun ni mo gbé wá síbi rédíò Lagos o.
Tiwantiwa mi títí o, Wáídì dúdú,
Wáídì pupa, òjò ló pa Wáídì Gbàǹjo búrẹ́dì mẹ́ta tọrọ, rédíò Lagos là ó máa gbọ́.
délé. Ẹ tún lórin yẹn náà fún bí òkú, ẹ kọrin kan tó ní ṣe pẹ̀lú.
Lẹ́yìn ààyè ìdájọ́ ló kàn nígbà tá a So background yẹn ti wà.
yéyí o, bá kú. Ó ti wà ń bẹ́ẹ̀.
Ó ti bọ̀ tó wá kú bí tó ti fẹ́ lò. So ìgbà tá a wá ṣe tán ní secondary school, wá dẹ́kọ̀ finally ní 1985 five mo ṣe tán.
1985 lẹ ti dé.
Bẹ́ẹ̀ ni, 85 mo ti dẹ́kọ̀. So mo tẹ̀ ti ń gbọ́ rédíò. Ta ni kí n lọ bá? Bá la ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Alẹ́bùn, ta la fẹ́ lọ ṣàlàyé ẹ̀ fún pa alẹ́bùn? Ṣùgbọ́n ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ bá láyé mi pé mo fẹ́ ṣiṣẹ́ yìí, obìnrin ni, Lọlá Ìdíjẹ Tóyìn Afọláyan. So àwọn ni mo lọ bá pé màmá o, mo dé o. Wọ́n ní kí n máa bọ̀. Àtẹ̀jọ́ ń káàkiri, ń bá wọn gbé báàgì wọn. Wọ́n wá pè mí lọ́jọ́, wọn ní o ò lè act. Ṣọ́ra àwọn ọ̀rọ̀ tí máa ń gbọ́ lẹ́nu ẹ bí ọ̀rọ̀ orí rédíò ni. Lọ wá èèyàn kan tó máa lọ bá. Mi ò lé ẹ o, ṣe máa wá sọ́dọ̀ mi o. Òun ló wá ṣokùnfà mi dọ́dọ̀ Abbey Fagbọ̀rọ̀. So mo ti ń gbọ́ bọ̀dá Abbey tipẹ́tipẹ́ láti 80s yẹn náà, mo ti ń gbọ́ bọ̀dá Abbey, Gbẹ̀ngà Adébóyè. So mo á lọ bá wọn. Mo lẹ́bùn, mo lẹ́bùn ọ̀rọ̀, mo lẹ́bùn orin, mo lè kéwì, mo lè ṣe báyìí. Wọ́n ní you are a star under cover. Ìgbà yẹn ní ọ́fíìsì wọn wà ní Ọlátẹ́jú. Wà lọ bá wọn, bá ṣe bẹ̀rẹ̀. So àjọ bẹ̀rẹ̀ l'Ékòó FM ní Abbey Fagbọ̀rọ̀ connection. Àjọ bẹ̀rẹ̀ ni. So bí mo ṣe dọ́dọ̀ wọn nìyẹn. So ọ̀dọ̀ wọn mo ti wá bẹ̀rẹ̀ sí ní display àwọn talent yẹn. Ìmísí orin ti wà, but ara wọn ni mo ti gba ìmísí ọ̀rọ̀, because kò sí bó ṣe lè gbóná tó in presentation tó o bá rí èèyàn kan tó máa fún ẹ ní ìtọ́ni pé báyìí la ṣe ń sọ, àwọn ọ̀rọ̀ báyìí ló gbọ́dọ̀ sọ lórí atẹ́gùn, àwọn ọ̀rọ̀ báyìí ló gbọ́dọ̀ sọ, àwọn òfin tó de iṣẹ́ ọ̀rọ̀ sísọ nìyí. Tó o bá ti ní orísun, wà á máa fọ́nbù.
Tó torí pé ká má bàa fọ́nbù la ṣe lọ ní orísun pé ọ̀gá mi nì. Tó bá tọ́ka sí ní entertainment, àwọn ìyá, mo ní ìyá, mo dẹ̀ ní bàbá.
Bàbá.
Inú mi dẹ̀ dùn pé àwọn méjèèjì wọ́n ṣì wà láyé.
Ẹ̀mí wọn dẹ̀ máa gùn.
Àmín.
Lọ́rọ̀ kan, ẹ ṣáà lọ bá bọ̀dá Abbey Fagbọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe wá kúrò lọ́dọ̀ wọn?
Ìgbà tí mo wà lọ́dọ̀ wọn yẹn, mo wà lọ́dọ̀ wọn for good 17 years. Mo bẹ̀rẹ̀ program tèmi ní 2004, Bejiwa on FM, Radio Lagos.
Station wo? Radio Lagos.
Radio Lagos, yeah. Mo tún ṣì wà lọ́dọ̀ wọn náà. So tí n bá ṣe Bejiwa on FM ní ọjọ́ Thursday, mo sì bá bá wọn ṣe program tí wọ́n Abbey Fagbọ̀rọ̀ Connection lọ́jọ́ Monday. So àjọ ń ṣe ni títí wá dé sìn, because iṣẹ́ yẹn ó dá lórí pé tí ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọn ò lè tètè dá déédéé dìde. Ìgbà yẹn, ayé social media yóò tí ì sí, rédíò ò tí ì pọ̀.
Ní láti
Ibì kan ló ti máa dìde, abẹ́rẹ́ gbọ́dọ̀ lókun dì í. So nítorí pé abẹ́rẹ́ wa lójú, ah, ọmọ tá a máa ń gbọ́ lórí program Abbey Fagbọ̀rọ̀ yẹn, Ó nìyí.
Òun ní.
So àwọn náà wá jẹ́ ọ̀gá tó dáa.
Now, Bejiwa, iṣẹ́ orin, iṣẹ́ ọ̀rọ̀, méjèèjì lẹ́ ń ṣe pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbàlẹ̀ láǹfààní àti ṣe record àkọ́kọ́?
2003 yẹn ní Talent Extra.
Ok, kí lẹ kọ́ nu Talent Extra?
Mi ò kọ́ gan. Kenny Entertainment Messiah, Mr. Bejiwa, Bejiwa producer, mo ti gbére mi dòde, yes, ẹ mú jojo. Ẹni tá à ń wí ti dòde o, Kenny Fresh, Bejiwa producer, mo ti gbére mi dé, ee ee, mo gbére mi dòde o, Bejiwa producer, the music maker o, tí n bá wá ń ṣeré mi, everybody bá mi mú jó mi, ẹ jó.
Tàbí Pasuma o, Ìbọ́lá làlágà o. Ṣáà ilẹ̀ compose yẹn fún Paso ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń compose orin fún Pasuma.
Bẹ́ẹ̀ni, ọ̀gá wa ni. Òun náà mo ṣe fún Abíọ́dún ọ̀gbọ́n. Ee ee, Abíọ́dún ọ̀rọ̀ pọ̀, Tùǹgbà presenter, Oyinlọ́mọ presenter, lóní kẹ́ máa gbádùn, lóní kẹ́ máa fàì, lóní yúngbà yúngbà, àwọn ètò yìí ò ní ráìfà, àwọn lòtò tó lélẹ̀ táyé fẹ́.
Ah, Bejiwa, báwo lẹ connect pẹ̀lú Paso?
Ẹ ní 2007 la jọ connect. Fúnra Aláàjì náà rí mi.
Fúnra Paso.
Wọ́n ti ń gbọ́ àwọn iṣẹ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà yẹn, Aláàjì jẹ́ nǹkan tó pé wọ́n máa ń pààrọ̀ ọwọ́ àwọn producer wọn. Tó bá rí i pé o lẹ́bùn, wọ́n máa encourage ẹ pé ẹ jẹ́ ká jọ lo ẹ̀bùn yìí papọ̀. Tá a bá lo ẹ̀bùn yìí, bóyá Ọlọ́run á jẹ́ kó Ọlọ́run á dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìjọ́ tí mo ti mọ̀ wọ́n, mi ò regret pé mo mọ̀ wọ́n.
Yẹn Paso.
Ẹ̀ yà, iṣẹ́ tá a kọ́kọ́ jọ ṣe, Stability ni.
Stability.
Yeah, Stability la kọ́kọ́ jọ
Stability.
La kọ́kọ́ jọ ṣe. Bẹ́ẹ̀ wọ́n sọ pé Paso, Paso Wonder, Ọlọ́run bá ti ṣe èyí náà. Paso, Paso Wonder, Ọlọ́run bá ti ṣe èyí náà. Ibi tó dé Paso lọ́lọ́lọ́run kò ní takú síbẹ̀ láéláé. Ọ̀tọ̀ lógo òṣùpá, Paso mi, ọ̀tọ̀ lógo ràwọ̀. Ọlọ́run ló ṣògo òṣùpá kó tó mọ́lẹ̀ jùràwọ̀ lọ. Gbogbo bí tí àkókò bá fẹnu sọ, mo mọ̀ pé ńlá tí lámì ó. Paso,
Paso Wonder, Ọlọ́run bá ti ṣe èyí náà. Inú Stability ni.
Inú Stability.
Àbí? Ṣé Paso wá pè yín pé kẹ wá?
Wọ́n wá pè mí pé àlàyé kí n wá rà wọn o, pé àjọ máa ṣiṣẹ́. Mo lè lọ bá wọn ní ọmọlẹ́gbà náà fẹ́ ṣe December tonic wọn tí wọ́n máa ń ṣe. Bá lọ bá wọn. Aláàjì, kí lẹ fẹ́ ṣe? Ọba báyìí la fẹ́ ṣe. Kí lẹ nílẹ̀? Báyìí ló bá, because wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n máa ń like láti rub minds pẹ̀lú producer wọn. Pé àwọn pattern ìyá ẹ ti mọ bí Paso máa ṣe ń kọrin.
Ìyẹn Paso.
What are the new patterns tẹ fẹ́ introduce sínú orin?
Tún lè fi sí?
So ló fi jẹ́ pé púpọ̀ orin wọn, wọ́n bá ti gbọ́ púpọ̀ náà composition yẹn, wọ́n ti mọ̀ pé Bejiwa lélẹ̀. Ẹ wo irú ilé tá a ṣe gbẹ̀yìn sìn, irú ilé tá a ṣe gbẹ̀yìn tó jẹ́ pé appreciation tá a ṣe gbẹ̀yìn sìn, tá a ti sọ pé you see Pasuma, you see music, you see Pasuma, you see music, you see. Akínífẹ̀ẹ́ sí nífà tó dá fórin ìgbà tó ń tóde ọ̀hún bọ̀ wáyé. Orin wálé títí orin òrílé, wọ́n ní kó rúbọ ó tó gbọ́dọ̀ ẹnu. Ṣó rúbọ àbí ò rúbọ? Kí làwọn nǹkan ètùtù rúbọ orin? Látìgbà ìwáṣẹ̀ wọ́n ti máa ń kí gbogbo ọmọ olórin, àkọlà fọmọ olórin. Orin táyé ń fẹ́ ni mo kọ, èdè táyé ń fẹ́ ni mo pè é. Ìjó Jíbọ́lá láàyè ń jó sí, orin bá nífẹ̀ẹ́ sí àjẹmọ́ orin. So àwọn nǹkan yẹn, Alhaji máa ń like ẹ̀ pé báwo la ṣe fẹ́ gbé kalẹ̀, báwo la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà.
So wọ́n á jẹ́ nǹkan tó yẹ pé mo fẹ́ràn wọn, wọ́n létí, wọ́n jẹ́ olórin tó yẹ pé ó létí ìgbọ́. Tá a bá ṣe gbé lọ náà, wọ́n sì máa tún fọ̀ o. Wọ́n sì máa tún fọ̀ fúnra ara wọn pé báyìí la ṣe máa gbé kalẹ̀ báyìí ni. Ok, ẹ jẹ́ ká yọ eléyìí kúrò ńbẹ̀, jẹ́ ká fi léèsì. Wọn ò tí ì rí Pàṣọ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n rí Pàṣọ yẹn.
Pàṣẹ yẹn lọ gbọ́dọ̀ wọ bẹ́ẹ̀.
Pàṣọ yẹn gbọ́dọ̀ wọ ọbẹ̀. So inú mi dùn pé mi ò regret pé mo mọ̀ wọ́n.
So 2007 lẹ́dọ́dọ̀.
So 2007.
Now, first record tí yín jẹ́ two thousand and three.
2003.
Ìgbà wo ni second record?
2004.
Lẹ́yìn yẹn ńkọ́?
Lẹ́yìn yẹn mo wá ṣe Ibùsọ̀.
Ok, Ibùsọ̀ rere.
Yeah, Ibùsọ̀, ní kí n fẹ́rù mi sí.
ní kí n fẹ́ Gbogbo ogun
tí ó bẹ̀rẹ̀ ní nítorí mi kó má padà wá borí mi, ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí. Ibùsọ̀ yẹn ń rìn gan.
Gan.
Àwọn èèyàn like ẹ̀.
Ṣóun kọ́ ni oníyàwó kan tó dẹ̀ sì máa fẹ́ méjì sí?
Ẹ bẹ́ẹ̀ mo ti kọ́.
A máa.
Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló yẹ. Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló yẹ. Ẹ̀dá ò lè mọ̀ rìn láyé ń bí orí má mi. Ìrìn àjò mi
mo fi lé ẹ lọ́wọ́.
Ẹ̀dá ń ṣe tiẹ̀ ní, Ọlọ́run ló ní final say. Ẹ̀dá ń ṣe tiẹ̀ ní, Ọlọ́run ló ní final say. Oníyàwó kan ló dẹ̀ sì máa fẹ́ méjì sí. A máa lérí lẹ́ka,
a ní èmi èmi láyé mi. Ìyàwó méjì.
Ẹ̀gbọ́n náà,
kí ni mo fẹ́ fi ṣe? Ẹyọ kan yìí tí mo gbé sílé dàlẹ́, níbo ni mo sì bá dé?
Wọ́n ń fẹ́ra wọn náà ni. Ìyípadà ò mọ́ sí. Ọkọ tà sí agẹrẹ.
Ìyàwó kejì wọlé dé.
Ìyàwó kejì wọlé dé.
Lówó yìí bá búrẹ́kẹ́.
Ló bá dorí ẹlẹ́ẹ̀kẹta.
Ìyàwó àkọ́kọ́ bá kẹ́rù.
Bá kẹ́rù.
Ṣé ká sọ pé kádàrá ẹni ìrìn àjò mi o, mo fi lé ẹ lọ́wọ́. Sọ rere ni kálẹ̀ ṣe yẹn fún.
Ẹ gbogbo àwọn production yẹn mo ṣe fún ara mi ni. Mo gbé fún àwọn.
Ok, àwọn marketer wa ń bá yín.
Ẹ Marketer ò tí ì mọ̀ wá.
Ẹ̀bọ̀ Pàṣọ ti mọ̀ yín.
Ẹ Pàṣọ artist ni Pàṣọ.
Pàṣọ lè tà yín fún marketer.
Ẹ but tí Pàṣọ bá náà máa tà, tí marketer ò bá gbà nǹkan, but èèyàn gbọ́dọ̀ relent.
Bẹ́ẹ̀ni. So lẹ́yìn ibùsọ̀ yẹn, Báwo lẹ tún wá mú mi jáde?
Gbogbo iṣẹ́ yẹn. So lẹ́yìn ibùsọ̀ yẹn, mo ṣe ìrìn àjò. Inú àwọn ìrìn àjò yẹn làwọn track, àwọn track kéékèèké táwọn èèyàn ń gbọ́ yẹn. Inú ẹ̀ ni gbogbo ẹ̀ wà.
Ṣé ìrìn àjò yẹn kọ́ ni kún fáyà?
Inú ẹ̀ ni gbogbo àwọn ìrìn àjò yẹn, òun ló gbé gbogbo kún fáyà kún. So òun ló gbé gbogbo àwọn orin, àwọn short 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 tracks yẹn. Inú ẹ̀ ni wàá tó sí like nine.
Nínú ẹ̀.
Yeah, Alásàlátù wà ń bẹ̀.
Ok, Alásàlátù.
Alásàlátù kílẹ̀ gbójúlé, láìla ìlàlà ò lágbójúlé.
Ibẹ̀ ni ẹ ti kọ kún fáyà kún.
Àṣẹ Ọlọ́run ọba.
Kún
kún fáyà kún, àṣẹ Ọlọ́run ọba. Tó bá ti fi sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run ọba ti dé nìyẹn. Àṣẹ Ọlọ́run ọba, ẹnikẹ́ni ò lè yí padà. Kún kún fáyà kún, àṣẹ Ọlọ́run ọba.
Ọlọ́run tó fi.
Ọlọ́run tó fi kún fáyà kún sọ̀rọ̀ àgbàdo kan ṣoṣo. Ọlọ́run tó fi kún fáyà kún sẹ́yọ àgbàdo kan ṣoṣo. Tó bá wọlé tán, ìgbà ìgbà ló máa mú wáyé. Ohun tí òkun obìnrin lójú ṣóhun ló kù wọn nínú. Omi lọ́gbọ́lọ́gbọ́ ọkùnrin, àṣẹ Ọlọ́run ló fi ń dọmọ. Gbòǹgbò tó máa kọ́ni lẹ́sẹ̀ tí ó dẹ̀ ní farahàn ni. Ó dẹ̀ sì wà níbi kan ẹsẹ̀ àárín náà á lọ́ba. Aláṣẹ ayé ń lo agbára lórí ẹ̀dá tọ́lọ́run dá o. Àṣẹ tó jágbára lọ, kún fáyà kún náà ni o. Kún fáyà kún, àṣẹ Ọlọ́run ọba. Kún fáyà kún, àṣẹ Ọlọ́run ọba.
Ẹ pè yẹn ní ìrìn àjò, àbí?
Bẹ́ẹ̀, orí ìrìn àjò yẹn ni gbogbo orin yẹn wà, gbogbo àwọn tracks yẹn ló wà.
Ní àwọn tracks yẹn wà. So báyìí ń sọ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń gbà wọ́n ṣe yín tán bá fẹ́ rí ń kọ́ báyìí.
Yeah, tó bá ti lọ sórí Audiomack, iṣẹ́ yẹn ti wà ń bẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìgbà tá a bá ń lo iṣẹ́ yẹn,
Gbogbo iṣẹ́ yẹn ti wà lórí Audiomack. Tó bá ti tẹ Bejiwa producer,
òun ni kán máa tẹ̀ báyìí.
Tó bá ti tẹ Bejiwa producer lórí Audiomack, orin yẹn Gbogbo orin mi ló wà ń bẹ̀ àti ibùsọ̀.
Ṣé ìrìn àjò yẹn nìkan ló wà ń bẹ̀? Gbogbo ẹ̀ pátá ló ti wà lórí Audiomack.
Everything, Gbogbo everything ti wà lórí Audiomack.
Ó ti parí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo orin Béjíwá producer tẹ́ ń béèrè nígbà yẹn o, ó pọ̀ ń bẹ́ o.
Ọkùnrin. Ó pọ̀.
Kán ṣàtẹ̀ Béjíwá.
Kókàn tẹ Bejiwa producer.
Ṣé Pàṣọ nìkan lẹ̀ ń ṣorin fún?
Kì í ṣe Pàṣọ nìkan o. Kí n tó bá Alhaji ṣiṣẹ́, mo ti bá Tọ́pẹ́ Nọ́tíkà ṣiṣẹ́, bá Ṣẹ́gun Ọpọ́n ti sún ṣiṣẹ́.
Ṣẹ́gun wọn ti sún.
Olórin fújì lòun náà. Àwọn onífújì míì tí mi ò lè rántí mọ́ wọn pọ̀. Ẹ̀ mo ti bá Àwẹ̀ní Oníwákà, first record and Àwẹ̀ní Oníwákà, wákà concentration ni mo produce ní ọ̀dọ̀ àlọ́ yìí gbà yẹn.
Oh.
Orin wákà òkú, orin wákà òṣà, Orin wákà ò lọ síbi kankan, mo ṣe wà gẹ́gẹ́ bí ìta àtijọ́. So èmi ni mo produce ẹ̀. So àtàwọn artist bẹ́ẹ̀ tán, wọ́n pọ̀, wọ́n pọ̀. Èyí tó bá wá bá mi, but kì í ṣe ń sìn, kò ayé yẹn ò sí mọ́.
Ẹ lè produce mọ́ sí?
Kì í ṣe pé mi lè produce, but wọn ò ní lè ní sùúrù ìgbà tí mo máa fún ẹlòmíì. Ṣé wọn pé nítorí pé àwa àtàlájì àtijọ́ wà tipẹ́tipẹ́, so irú àwọn iṣẹ́ wọn máa ń wà easier fún mi láti ṣe.
Yẹn Paso.
Yeah, iṣẹ́ wọn wà easier fún mi torí tẹ bá ti kọ́ aláàjì ní nǹkan sìn pé aláàjì bá ti fẹ́ ṣe kíní, wọ́n ti mọ̀. So pẹ̀lú idea tí wọ́n tó wọn bá máa mú wa, ó yàtọ̀ sí pé artist tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ẹ máa spend much time lórí ẹ̀ gan. So nsìn ayé ìtàdé wá nsìn, ayé promoter ò sí mọ́, oníkàlùkù ni promoter. Gbogbo àwọn nǹkan yẹn, torí pé continuity wà ní gbogbo nǹkan tí mò ń ṣe yẹn ló fi dìgbà tá à ń sọ yìí, because èèyàn gbọ́dọ̀ kó rẹ̀wẹ̀sì ọkàn tí èèyàn bá ń ṣiṣẹ́. Ó ti presentation náà tá à ń sọ nípa yìí náà. Àwọn kan ti wà wájú kó tó di báwa dé. A lè sọ pé àwọn tó wà wájú yẹn pé kán kúrò ńbẹ̀. Àdúrà wa ni pé wọn ò gbọ́dọ̀ relẹ̀, so that àwa náà á lè máa ga, àwọn kan náà ṣe ń bọ̀ lẹ́yìn tiwa náà. But gẹ́gẹ́ bí ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, ìmísí, ibi tí èèyàn ti gbà mí sí, ó wà very very much important, ó wà very very important. Ara pé because the greatest asset téèyàn lè build in life is building a good relationship with people. Òun ni asset téèyàn lè ní.
Tó ju owó lọ.
Tó ju owó lọ, ó ju owó lọ. Kò sí orin yẹn ń bọ̀, asset àti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Yà, ìmísí yẹn kàn wá ní.
Asset.
Asset ó ń bọ̀ very soon. Pé kò sí nǹkan tó fẹ́ jẹ́ láyé tí ò bá ti léèyàn tó fẹ́ ṣùgbà ẹ̀, kó o lówó jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì lówó, but ebi èèyàn ń pa. Tẹ́bi èèyàn bá pààyàn, á dàbí kéèyàn kíákíá kéèyàn kàn fi ilé ayé lẹ̀. Torí pé ebi èèyàn ò pa wá la ṣe jọ wà káàsì. Ó ti pẹ́ náà tá a ti mọ́ra náà. Torí pé àjọṣepọ̀ yẹn sì dán mọ́rán pẹ̀lú bí tèmi ti dìde, pẹ̀lú bí tíwọ́ náà ti dìde, òun ló fa àjọṣepọ̀ yẹn tó fi dìgbà yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So èèyàn gbọ́dọ̀ jẹ́ kébi èèyàn pa òun, èèyàn gbọ́dọ̀ kó èèyàn mọ́ra, èèyàn gbọ́dọ̀ jẹ́ mọ̀ kán rí ilé ayé pé ilé ayé yìí, perspective táwọn fi ń wo yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. In the race of life, overtaking is allowed.
Of course.
Anybody kàn lè kọjá lẹ́gbẹ̀ẹ́ fíàm. Ẹni tí ò dẹ̀ yẹ kéèyàn ṣe láyé làwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Torí ilé tá àti kọ́, ó dáa ju ìtọ́ ti kọ́ lọ. Ìtọ́ ti kọ́ àti rí àrà tó fi dá.
Ẹ fi kọrin, ẹ kọ́nu orin.
Ilé tá ò tí kọ́ dára ju èyí tán ti kọ́ tán. Èyí tán ti kọ́ tán àti rí àrà tán fi dá.
Àròpin tènìyàn, ìwọ ni kó bẹ Ọlọ́run.
Kó fi kún fàyà kún yàwọn aláròpin lẹ́nu. Igi ọgbà ò tí wò, ewúrẹ́ débẹ̀ ó ń yọjú. Tí ò bá wá sọ́gbà rárá, ewúrẹ́ fi gbogbo ilé jẹ ni. Ẹ ẹ ìwọ Ọlọ́run táyé tí mọ̀ mímọ́, wọ́n lànà bí mú wọn mọ̀, fi kún fàyà kún sọ̀rọ̀ mi.
Kún kún fàyà kún àṣẹ Ọlọ́run ọba wa, kún fàyà kún
kún àṣẹ Ọlọ́run ọba. Tó bá ti fi sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run ọba ti dé nìyẹn. Àṣẹ Ọlọ́run ọba, ẹnikẹ́ni ò lè yí padà. Kún kún fàyà kún.
Ṣé wàá rí kinní kan wá ní Béjíwá producer, ṣe rí wọ́n tún máa ń compose fún yàn lọ́tọ̀ o. Káàsì ọmọdé
jòjò,
ètò rẹ̀ káàsì
ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó
ayé ń fẹ́. Composition káàsì náà ti ọmọdé So ṣe rí ẹ̀wọ̀n tó fẹ́ ṣe birthday náà, tẹ́ ẹ̀ ń fẹ́ orin gidi, bí December ṣe ń bọ̀ yẹ, fẹ́ ṣe orin fáwọn èèyàn kan, ẹ fẹ́ kí wọ́n fọ́dún, bó jẹ́ lórí product, Good composition, that good composition, very solid composition tó yàtọ̀, Béjíwá producer.
jòjò. Bó jẹ́ lórí product, bó jẹ́ company, bó jẹ́ birthday shout out. Ah, Ọlọ́run.
Béjíwá composition, Fuji nìkan kọ́ lẹ̀ ń compose o.
No.
Irú tí àwọn ẹni ní wákà ń sìn wákà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń ṣàpàlà náà nà.
Bẹ́ẹ̀ni. Ẹ orin àwọn méjèèjì ò papọ̀. Orin Paso àti orin Saheed Òṣùpá kò papọ̀, but Fuji music làwọn méjèèjì jọ ń kọ.
Kí ni ìyàtọ̀ orin wọn?
Ìyàtọ̀ orin wọn ni pé ṣẹ́rí, ká fi orin entertain àwọn èèyàn, Pasuma lónìí. Ṣẹ́rí, orin ní í ṣe pẹ̀lú ijó, orin ní í ṣe pẹ̀lú body language, orin ní í ṣe pẹ̀lú nǹkan táwọn fans fẹ́, orin ní í ṣe pẹ̀lú ìlù lílù, orin ní í ṣe pẹ̀lú capacity mi nìyí nídìí iṣẹ́ orin, orin ní í ṣe pẹ̀lú nǹkan tí àwọn èèyàn mọ̀ mí mọ̀ ní, orin ní í ṣe pẹ̀lú nǹkan táwọn èèyàn fẹ́ kí n ṣe lélẹ̀.
Fans tó ń gbọ́ Paso àti fans tó ń gbọ́ Saheed Òṣùpá kò papọ̀. Fújì kan náà ni gbogbo wọn jọ ń kọ. Orin Saheed Òṣùpá is a philosophical music with Fuji rhythm.
Philosophical music
with Fuji rhythm.
Ní ti Saheed Òṣùpá.
Saheed Òṣùpá. Ó wà entertaining. Ṣebí kò wà entertaining? But púpọ̀ àwọn orin yẹn, wọ́n bá gbé sórí àlùjọ tán, ẹlòmíì ò ní ijó yẹn kọ́lẹ̀ lómi máa jó. Ọ̀rọ̀ tí Saheed Òṣùpá fẹ́ sọ nínú orin yẹn ló fẹ́ gbọ́.
Ló máa gbọ́.
So tá bá wá ń gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò papọ̀ mọ́ra wọn. But wọ́n tá mọ music fẹ́ pé àmọ̀ pé báyìí ní kíní ìṣe rí, báyìí ló ṣe yẹ kó lọ. But àwọn tó ń gbọ́ music, púpọ̀ wọn ò mọ̀ yẹn. Ọ̀rọ̀ tí Saheed Òṣùpá fẹ́ sọ ẹlòmíì fẹ́ gbọ́, kì í ṣe ìlú tí Saheed Òṣùpá fẹ́ lù. Ẹlòmíì, tùǹgbá tí Pasuma fẹ́ jù ló fẹ́ gbọ́, kì í ṣe ọ̀rọ̀ tí Pasuma fẹ́ sọ ló fẹ́ gbọ́.
Paso ló lẹ entertainment.
So entertainment.
Saheed ló ní Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀. Yeah, ká sọ ìjìnlẹ̀.
Ṣé Paso ò ní ìjìnlẹ̀?
Àwọn náà, ìjìnlẹ̀ náà pọ̀ nbẹ̀, but ṣé mo pé tá a bá differentiate ẹ̀, tá a bá ní pé ká gbé yẹ̀wò síra wọn, àwọn méjèèjì ló ní field of specialization wọn.
Oníkálukú.
Oníkálukú ló ní field of specialization tiẹ̀. Ó dẹ̀ ní nǹkan tí fans oníkálukú wọn fẹ́.
Tó ń fẹ́.
Nǹkan tí fans yẹn bá dẹ̀ ń fẹ́ ló máa fún wọn. Ó dàbí orin kan tí mo wọ́n ní, olórin lè ní dán lọ́wọ́, olórin lè lára lẹ́nu, kó máa forí kọrin, kó máa fọrùn kọrin, kó fi gbogbo ara kọrin, táwọn ayé ò bá fẹ́ gbọ́ ń kọ́. Kí lolórin náà máa ṣe? Olórin àgbà kámú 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 kámú, orí burúkọ Ọlọ́run má jẹ́ ń bá wọn gbà yẹn o.
Àmì o, àtẹ̀mí náà.
So nítorí pé ayé ń fẹ́ àwọn méjèèjì, gbogbo táyé bá dẹ̀ ti ń fẹ́, wọ́n á fẹ́ máa fa nǹkan kan yọ pé nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí. Mọye fans Saheed Òṣùpá tó ń gbọ́ Pasuma.
Àìmọ̀.
So àwọn méjèèjì ti jọ ń kọrin ara wọn ń sìn.
Yes.
So tí Saheed Òṣùpá bá fẹ́ ṣe birthday ń sìn, Pasuma máa kì. Tí Pasuma náà tí Saheed tí Pasuma fẹ́ ṣe birthday, Òṣùpá náà máa kì. Yeah, bàbá oko orin Ṣẹ̀fíù Àlàó, originality, bá wo orin originality Ṣẹ̀fíù Àlàó, a máa mú Àyìnlá Ọmọwúrà. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ Ṣẹ̀fíù Àlàó tá à ní sọ̀rọ̀, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ Ṣẹ̀fíù Àlàó, Alhaji Ṣẹ̀fíù Àlàó, tá à ní sọ̀rọ̀ Fàtáyì Àkàndé Olówóńyọ̀. Ẹ mọ̀, ẹ bá lọ gbọ́ orin wọn, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mẹ́mí lé ní o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Ẹ bá lọ wo originality orin yẹn, Alhaji Fatai Olówóńyọ̀ ti kọ orin yẹn, wọ́n ti kọ something like that. But nítorí pé ìgbà tálájì ṣe wàá kọ, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ rí. Àìmọye orin míì tó yẹ pé wọ́n ti kọ, àwọn èèyàn ti gbàgbé, tó yẹ pé ẹnìkan ló máa wá jí. Tó olórin gidi ni wọ́n, mo gbé fún wọn because wọn ò jẹ́ kí náà àwọn orin tó yẹ pé wọ́n jẹ́ originality Yorùbá music, wọn ò jẹ́ kó kú.
Rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lágbolé fújì ń sìn, gẹ́gẹ́ bí producer, kí lè rí sí?
Ṣe rí, nínú orin, kò sí kírú ẹ̀ máa wáyé. Tí ò bá ti wáyé, music yẹn ti kú nìyẹn. Bí a pé Táyé bú Pàṣọ ọ Pàṣọ ò sọ̀rọ̀. Ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ò bá ti sí nínú music, music yẹn máa kú. Wọ́n bá pa náà, ó tún máa rú. Tí wọ́n bá pa náà ẹ̀ lénìí, ó tún máa rú.
èmi
Ṣe rí, gbogbo ẹni táwọn bá ti, ó dàbí presentation táwa náà ń ṣe ń sìn. Tó o bá ti present lórí rédíò, tó o bá ti gbọ́rọ̀ ẹ̀ lórí rédíò fún odidi ọdún kan, wọ́n ti gbàgbé ẹni ẹlòmíì tó máa bọ́ time ẹ̀yẹn nìyẹn. Àwọn tó mú, àwọn tó ti mọ̀ ẹ́ náà máa pẹ́ pé ẹ̀mí sàkínní, kí ló dà gbọ́yìn lórí rédíò? Ní 2012 mi sọ̀rọ̀ lórí rédíò. 2013.
2012.
2013, 2014 mi sọ̀rọ̀ lórí rédíò. Òun ló bí A to Z tí mò ń ṣe léni. Yeah, òun ló bí, because àwọn èèyàn lè má gbọ́rọ̀ yẹn lẹ́nu mi rí. Mo ti nífẹ̀ẹ́ síṣẹ́ travelling yìí tí mo ti ní A to Z Travel, tí mo ti register láti gbàtà tí wà rédíò Lagos mo ti ń ṣe. So mo dẹ̀ ti ń travel tipẹ́, travel tipẹ́. 2012 mo kọ́kọ́ lọ sí US. Mo dé, mo wá pàdé ọ̀gbẹ́ni kan lọ́wọ́ ń pè ní Olúmáì, ó ti kú lé ní o. Mo ní so iṣẹ́ tí mò ń ṣe yẹn, mo learn in a very hard way. Àwa pàdé ní US. Mo wá ní ṣé ó ní nǹkan kan tó ń pè ní tier? Mo ní ṣé ẹ ní tier 5 license? Wọ́n làwọn ní, torí UK citizen lòun. Mi wá kó $10,000, mo kó fún wọn. Àwọn èèyàn ti fẹ́ mi lówó láti Nàìjíríà pé àwọn ní the COS, ìyẹn ní certificate of sponsorship, torí pé wọ́n rí pé máa ń travel, adẹ̀ ń polówó travelling lórí program wọn yẹn, Biju on FM ní Radio Lagos nígbà yẹn.
Based on trust pé Béjíwá ọ̀ṣà lè lù wá ní jìbìtì. Ìgbà tẹ́mi dé US, Olúmike lówó, èmi padà wálé. Àṣé Olúmike ò tẹ̀ ní license, kò mọ nǹkan tí wọ́n ń pè ní tier 5, kò ní. Ó kú lé ní ó dẹni ọ̀run. Gbogbo àgbáyé ló ń gbọ́ mi tí n bá kúrọ́ mọ́ wọn. Àwọn tó mọ̀ ń pa ẹ̀, wọ́n ń gbọ́ ní UK o. Ìgbà tí mo dé ní 2012, mo lọ ní June, mo dé ní September. Bàbá, kíní tá a jọ sọ báyìí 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 báyìí? Ah, ó lóun rò pé visiting ni. Mo ní, ah, visiting èèyàn mẹ́jọ tẹ́ ẹ gba iye owó tó tó yẹn. Mo ní láti tẹkọ̀ létí ní 2013 lọ́ba ní UK. Ọlọ́run ní kí n ṣe ní visa tí ò tí ì kú. Balọ̀ba a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ license. Fortunately, wọ́n wá fún ní license tier 5 yìí, torí àìmọye nǹkan mi tí èèyàn máa ń là kọjá lẹ́nu iṣẹ́ yìí tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Kì í ṣe nǹkan tó rọrùn. Kíní kan ló máa ń bí nǹkan kan. Àti wọn á fún ní ariwo ti wá pọ̀. Péjú wa ti gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ti náwó jẹ́, ó ti ṣe kíní kan, kò lè wá sórí rédíò mọ́, kò lè ṣe kíní kan, because mo gbọ́dọ̀ sort out problem yẹn kó tó di pé mo padà sórí rédíò. Tó o bá sort out yẹn, ẹlòmíì, ẹnìkan lè pè wọlé sórí program ẹgbẹ́ kan ló sọ pé ó lu àwọn jìbìtì. Ìgbà tí license bọ́ sí ní 2013, gbogbo àwọn orúkọ tí mo fún wọn, wọ́n yọ kúrò. Èmi nìkan náà forúkọ ẹ̀ sí. Ah, bó la ṣe wá fẹ́ ṣe lé? Gbogbo àwọn tóun náà jọ ìmọ̀ wọn ò fẹ́ nìkan kan, èmi nìkan náà fún. Kò ní first tier 5 mo kọ́kọ́ gbà, èmi nìkan náà fún. Mo lọ sí UK, mo padà. So ìgbà tí mo máa dé UK, a ṣẹ̀ wá lọ bá lọ́ọ̀yà tó mọ̀ nípa bá ṣe máa ṣe processing, bá ṣe lè kó àwọn èèyàn wọlé. Mo ṣe lọ fún lọ́ọ̀yà yẹn lówó. A ṣẹ̀ wá apply fẹ́yàn mẹ́jọ míì, wọ́n ṣẹ̀ wá fún wọn. Mo wá dá owó àwọn míì padà. Àwọn èèyàn tuntun tí mo wá kó wọlé, mo wá fi dá owó àwọn èèyàn padà. So 2014 àwa lọ, àwa dé. 2015 mo ṣẹ̀ wá padà sí fàájì torí ayédùn lẹ́ni. Olúmọ̀ọ́kì yẹn ti kú o, mi ò fi ọ̀run yọ o, but ọ̀rẹ́ mi kan wá wà ní US ńgbà yẹn, òun ló fún mi ní Láńre, olúwa fún mi ní $10,000 lọ fi settle àwọn èèyàn. Tó bá ti rówó yẹn gbà, dá padà fún mi, pé because mi ò fẹ́ kórúkọ ẹ bàjẹ́. Ọ̀rẹ́ mi wá ní, kí ló wà nídìí iṣẹ́ travelling yẹn kan tí wọ́n gan ò lè ṣe? Kí ló nǹkan tó ń ṣe ń bẹ̀ tó lè ṣe? Lọ sí training báyìí báyìí báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, ó yá dálẹ̀. Òun ló bí A to Z Travels and Tours.
Dòní.
Òun ló bí dèní.
Sọ àwọn tó ń wò wá báyìí, wọ́n fẹ́ tòwé gbá kan àwo Mo ti ẹ̀gbọ́n yín lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́lẹ̀, tó bá fẹ́ fún ní visa, ó gbọ́dọ̀ ti ní àwọn kinní kan látọ̀dọ̀ school, kinní kan.
Òun ló bí A to Z Travels and Tours.
Sọ̀rọ̀ travelling náà, Béjíwá, ó pọ̀ ńlẹ̀.
Ó wà ń bẹ̀ because máa sọ fún o gbọ́dọ̀ ní international travelling experience. O gbọ́dọ̀ ní. O náà gbọ́dọ̀ jẹ́ni tó ń lọ, tó ń káàkiri from one place to another. Àwọn kan tí èèyàn là kọjá yẹn, òun ló ṣí ọ̀nà yẹn.
Tí travelling fi wá dìrọ̀rùn
báyìí. Tí travelling fi wá dìrọ̀rùn pé anywhere àbí tó bá fẹ́.
Sọ àwọn tó bá fẹ́ ṣe travelling náà sìn.
Bẹ́ẹ̀ni.
Náà àwọn orin yẹn, níbo lẹni kan ti lọ wá
báyìí? Tó bá ti tẹ Béjíwá producer lórí Audiomack.
lórí Audiomack.
Èmi àti Fáàjọ pàdé lọ́dọ̀ Bọ̀dábì Fagbọ̀rọ̀ ni àjọ pàdé ni. Èmi ti ṣáájú Ifá dọ̀dọ̀ Bọ̀dábì.
Ẹ̀sìn náà fa ni.
No, not in broadcasting o, but lọ́dọ̀ Bọ̀dábì.
Fagbọ̀rọ̀.
Àwọn wá bá mi lọ́dọ̀ Bọ̀dábì, so ibẹ̀ láti dọ̀rẹ́, àtijọ́ ń ṣọ̀rẹ́, but òun ló kọ́kọ́ ra airtime ní Radio Lagos. Kọ́kọ́ ra airtime Ìfáǹkà Hallelujah lórí àmì títì.
Àmì títì.
Yeah. Òun làkọ́ jọ ń ṣe kókó tó di pé mi náà wá ra airtime tèmi.
Ẹ gbogbo àwọn iṣẹ́ Béjíwá tẹ bá fẹ́ pátápátá, òun náà lẹ ti gbọ́ yẹn o. Presenter ni wọ́n, producer ni wọ́n, travelling agency ni wọ́n. Wọ́n á fẹ́ ṣiṣẹ́ travelling pé ó fọkàn balẹ̀.
No.
Ah. Now Béjíwá, ẹ fẹ́ but ẹ̀yin ò ń ṣe bí wọ́n fẹ́ ṣe party ńkọ́, ẹ̀ ń ṣe yẹn?
Ṣe pé tí pé
Wọ́n pè yín bí eléré.
Ẹ wọ́n lè pè mí, but àyè yẹn náà ní issue. Ṣé rí, bá tí ẹ bá ti lè lọ mú orin stage fún nǹkan téèyàn ṣe, iṣẹ́ kan nìyẹn láàyè ọ̀tọ̀ o. Bá ti máa mú kó máa pè é lélẹ́rẹ́, o ò ní ráàyè lọ má ṣe o. Ó jẹ́ ìrọ̀ àjókòó sí.
Ṣé wọ́n pè yín lélẹ́rẹ́ ní?
Wọ́n máa ń pè mí, wọ́n máa ń pè mí, but máa sọ fún wọn pé mi ò lè ráyè.
Ẹ ṣe.
Àmọ́ fújì ni mo fi bẹ̀rẹ̀.
Fújì kẹ̀?
Orin fújì mo fi bẹ̀rẹ̀.
Ẹ fún mi fújì kan.
Wo, èmi lolórin tó ń sọ, èmi lọlọ́rọ̀ tó ń sọ, pèdèpèdè tó ń sọ káàkiri àgbáńlá ayé, tó ń fọgbọ́n orí kọrin, tó ń rorí kó tó kọrin, tí ò dẹ̀ kí ń sọ̀rọ̀ lásán bá ń sá. Èmi lolórin tó ń sọ káàkiri àgbáńlá ayé, Béjíwá producer o, mo gbére mi dé, àwọ̀ ọmọlélédè o, Mo gbèrè mi dé, entertainment messiah o, mo gbèrè mi dé. Tí n bá ń kọ, tí mo bá ń lùlù mi dẹ́ kí n copy, torí pé àwọn tó mọ music táwọn ló ń gbórin ìbejì wa. Jàǹbátà fún jàǹbára, ìyá àta tó lọ fẹ́ bàbá àta, ọmọ oríta náà máa bí. Ṣẹ́rí oníjìbìtì pẹ̀lú oníwáyò, wọ́n ṣọ̀rẹ́ ara wọn, sọ pé kò sí gírí. Ọmọ ọ̀lẹ tó bá ń bo lè ṣọ̀rẹ́, ọ̀kákára ni tó wọlé òkòkòrò. Nothing nothing, ọpọlọ mi ò máa sùn, èmi gángan ò tó ń gbérí. Cass.
Bàbá.
Ọpọlọ yìí ò máa sùn, èmi gángan ò tó ń gbérí.
Ó gbọ́dọ̀ sùn.
Wo ọpọlọ jọ ọpọlọ lọ, everybody ló mọ̀ bí mo ṣe ń kọrin tèmi, kò yé mi gangan, Ọlọ́run lóye o. Tí n bá jẹ sólò, tí n bá sẹ́ńpẹ̀, tí n bá mi Holy Gabriel, Holy Uriel, wọ́n á gbórin wá. Holy Raphael, Holy Michael, wọ́n á mọ́gbọ́n wá o. Tí n bá ń dọ́gbọ́n òun á dohun ara lójú ayé. Amen. Ọlọ́run wá sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí tàṣàbí àṣàbí tó ṣàdọ́là d'Amẹ́ríkà, dé Jámánì, dé London, dé Nàìjíríà, kárí ayé. Ọ̀tá táwa ní wọ́n aṣàgolo dábùjá. So Fuji ni mo fi bẹ̀rẹ̀. So originality mi, Fuji ni.
Fuji ni.
Tí bá ní pé kí ni logo mi, ẹ jọ̀wọ́, orin ni. Professional musician, akọrin orin gidi lẹ́ni táìmù ó ti yá. So Fuji ni mo fi bẹ̀rẹ̀, orin agbo ni mo fi bẹ̀rẹ̀. So kó tó di pé presentation, orin ló Orin ti ṣíwájú pé presentation kó tó tẹ̀lé.
Ẹ wá ń ó wọ̀. Ló wá di torin tìlù.
Ìgbà tó bá di olú ọmọ tọ̀rọ̀ tórin.
Yà Béjìwá, àwọn producer wo lẹ mọ̀?
Bàbá wa Láolú Akins, mo mọ̀ wọ́n, bọ́ mi bá wọn ṣiṣẹ́ rí. Démọ́lá Díálàkù, mo mọ̀ wọ́n, àtijọ́ ṣiṣẹ́ rí. Julie King, Julius Ọlágúnróyè, mo mọ̀ wọ́n, àtijọ́ ṣiṣẹ́ rí. So Lukman at 40.
Lukman at 40.
Yeah.
Alábẹ́dé ńkọ́?
Yeah, Alábẹ́dé, mo mọ Alábẹ́dé, bọ̀ tá àjọ ṣiṣẹ́ rí. Ẹ mọ̀ pé Abẹ́òkúta làwọn wà. So mi ò mo mọ̀ wọ́n, bọ̀ tá àjọ ṣiṣẹ́.
Àwọn olórin wo lẹ ti jọ ṣiṣẹ́ rí?
Àkọ́kọ́ mo sọ pé Tọ́pẹ́ Nọ́tíkà àtijọ́ ṣiṣẹ́, èyí ó ti pẹ́. Àwẹ̀ní oníwákà àjọ ṣiṣẹ́.
Oníwákà.
Ṣẹ́gun Ọpọ́n ti sún, àjọ ṣiṣẹ́. Àwọn wọ́n ń pe bọ̀bọ́ kan ní Ṣẹ́gun Nice, jùjú ló ń kọ, àjọ ṣiṣẹ́. Ìyábọ̀ Àlùjọ, jùjú lòun náà ń kọ, àjọ ṣiṣẹ́. Mo ti bá àwọn olórin kan náà ṣiṣẹ́ ní London, so ní US náà mo ti bá àwọn èèyàn ṣiṣẹ́. Àwọn èèyàn máa ń send orin wọn sí mi pé kí n bá wọn tún ṣe láti wọ́n á send ẹ̀ sí mi.
So àwọn tó ń wò wá báyìí náà, Ẹ lè bá wọn arrange
Máa bá wọn rearrange ẹ̀. Yíyá, mo lè bá wọn rearrange ẹ̀ pé báyìí ni ẹ ṣe máa kọ́, báyìí lẹ ṣe máa kọ́. Báyìí lẹ ṣe máa kọ́.
Àwọn Islamic singer ńkọ́?
Mo bá àwọn Islamic singers náà ṣiṣẹ́. Nǹkan tí mo kàn fẹ́ káwọn èèyàn kàn mọ̀ ni pé ṣe rí nídìí iṣẹ́ yìí, nídìí iṣẹ́ entertainment generally, lẹ́yìn kéèyàn humble ara rẹ̀, kéèyàn dẹ̀ rí pé gbogbo nǹkan, kò sí nǹkan kan tó ṣe é sáré wá, kò sí, má sáré wá nǹkan kan pé bóyá wọn náà wẹṣẹ́ ni o, wọn náà ṣe kinní kan ni, wọ́n jẹ́ kinní kan débẹ̀ ni, agbára kan ni wọ́n wá débẹ̀. Irọ́ ni, kò sí nǹkan bẹ́ẹ̀. Wọ́n tí wọ́n bá máa jẹ láyé náà ló máa jẹ. Ní téèyàn ò ní jẹ́ ńgbà míì, á máa rò pé òun ti jẹ, but kò tí ì jẹ. Àwọn ọmọ kan wà, ìyá wọn mọ̀ lọ́kàn ara wọn pé táwọn bá ní kán lọ sílé ọkọ, wọn fẹ́ tú àṣírí family wọn, torí wọ́n mọ̀ pé bad product wọn fẹ́ tà fọ́kọ wọn. Wọ́n mọ̀ gbogbo ìgbàkúgbà tó bá ta bad product yẹn fọ́kọ wọn, tọkọ wọn bá fi lè gba bad product yẹn lọ́wọ́ wọn, anytime tó bá ti rí call ọmọ, yàrá wọn máa já ni, nítorí àbí torí lágbájá ni wọ́n ṣe pè mí. So ayé yìí, kò sí nǹkan kan tó ṣe é fi gìrìgìrì wá, ká ní sùúrù. Ká lè mí mọ̀ ńgbà yẹn ni pé iṣẹ́ travelling yẹn ló fún mi ní challenges mo nígbà pé mo máa sọ díṣẹ́ lé nìyí, a ti ṣe tipẹ́tipẹ́ náà. So gbogbo tó bá ti fún yàn ní challenges, yàn dẹ̀ ti borí challenges yẹn, kó lọ wo àwọn advantages tó wà nídìí ẹ̀. Àwọn advantages tó wà nídìí challenges yẹn ló yẹ ká máa ṣọ́, but a kì í tó advantages tó wà nídìí challenges. Challenges yẹn gbogbo la máa ń focus attention lé lórí.
La máa focus Lé lórí.
Challenges la máa focus àti ah, challenges yìí ó. Àwọn àsìkò tí yàn bá ní challenges káàsì kẹjẹ, àsìkò yẹn kọ́ lèèyàn ní ìdàwẹ̀, àsìkò yẹn kọ́ lèèyàn ní ìdí babaláwo, àsìkò yẹn kọ́ ló ní ìdí àwẹ̀, àsìkò yẹn kọ́ ló ní ìdí orí òkè. N tó ní ìdí lásìkò yẹn ni kò ní sùúrù.
Lásìkò tó bá ń dojú kọ nǹkan.
Lásìkò tó bá Dojú kọ nǹkan kan, wà á kọ́kọ́ ní sùúrù, because tó bá get ara ẹ̀ together, gbogbo àdúrà tó ń gbà yẹn waste ni. Gbogbo orí òkè tó lọ yẹn waste ni. Gbogbo advice tó ń fún ẹ yẹn, ó waste dànù. Wà á kọ́kọ́ get ara ẹ̀ together. Wọ́n fẹ́ ṣe engine mọ́tò, wọn ò lè ṣe tó bá ń gbóná.
Àtọ̀, ó gbọ́dọ̀ tutù.
Ó gbọ́dọ̀ tutù.
Àròkàn ò ní gbóná títí ní ayé yìí kó máa tutù. Èèyàn gbọ́dọ̀, ó gbọ́dọ̀ tutù. Tó fi jẹ́ pé tí máa rá àwọn olórin kan tó máa ń bára wọn jà fún ìdí kan tí ò ní mínì, fún nǹkan kan tí ò jẹ́ nǹkan kan, wọn lọ ní sùúrù, wọ́n kẹ́kọ̀ọ́ látara àwọn bàbá wọn, èyí tó ti kú àti tó sì wà. Èèyàn lè wà láyé ńgbà mi kó má relevant mọ́. Wọ́n ṣe lọ́hùn náà, wọ́n ṣe lọ́hùn. Àwọn tó lọ́hùn ní kán máa gbọ́ yẹn náà, wọ́n ṣe lọ́hùn. Gbogbo ohun tí èèyàn bá rí gbámú láyè, kéèyàn lò, kéèyàn pẹ̀lú sùúrù, kó dẹ̀ máa fàdúrà kún.
Ọ̀nà ilẹ̀ tí ń gbádùn yẹn látẹnu Béjíwá producer, gbogbo ọjọ́ every Friday, yes, aago 2 to 4 kó máa flow tí ọ̀gá mi Yẹmí Ṣòǹdé ń ṣe tẹ́lẹ̀ láti bí ọdún mélòó kan sìn, ọwọ́ Béjíwá ní àkóso kọ́kọ́rọ́ kó máa flow wá.
2 to 4, kó máa flow. tẹ́lẹ̀ Ọlá ọ̀gá ni o.
Ẹ̀ Jígún Àkàlà, Yẹmí Ṣòǹdé, ọmọ adúrúnmádé, ọmọ adúrúnmọ́ṣù.
Tí ń pa ẹdìyẹ jẹ.
Ìbàrẹ̀ 1 million. Ẹ Béjíwá, ẹ fáwọn èèyàn ní tẹlifóònù nọ́mbà aláṣẹ Yes FM.
Yes FM yẹn ní nílùú Ìbàdàn.
nílùú Ìbàdàn tó dẹ̀ káàkiri àgbáyé. Ẹ̀yin náà check ẹ wò lórí social media. Yes FM.
Ẹ bá ń bẹ̀.
Gbogbo ọjọ́ Wednesday dẹ̀ ní my chairman tún máa ń drop nǹkan kan ìtàn tẹ̀ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, ìdúró dúró dúró dúró.
Bàbá ló ní gbogbo dán yẹn.
Yéwándé yẹ̀wò, Bọ̀dé Búta, gbogbo ẹ̀ṣá lóríṣiríṣi. Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín, Béjíwá producer.
08086312189.
Lẹ́ẹ̀kan sí.
08086312189 tàbí 07030746340, 07030746340.
Nọ́mbà tẹ́lẹ̀ pé Béjíwá producer sí nìyẹn fún gbogbo ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn, pàápàá ẹ̀yin tí ẹ fẹ́ kán produce orin fún yín. Wọ́n ti sọ pé ó lè take time, but wọ́n máa ṣiṣẹ́ gidi fún yín. Ẹ̀yin tí ẹ fẹ́ birthday shout out tó wà òkè tẹ́ máa gbádùn, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Lẹ́yìn
Ayé yìí o, ìdájọ́ ló kàn nígbà tá a bá kú.
Ẹ ṣé, thank you, sir.
You're welcome.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.